Ìdí rèé tí ilé-ẹjọ́ tó ga jùlọ fi lé Elérúwà Ọba Adébáyọ̀ Adégbọlá kúrò lórí ìtẹ́. Yorùbá ní orí tí yóò dádé kò ní ṣaláì dé, ọrùn tí yóò lo ìlẹ̀kẹ̀ kò ní ṣaláì lò ó, ìbàdí tí yóò sì lo mọ́sàájì aṣọ ọba tó jiná korokoro kò kúkú ní ṣaláì lò ó. Yorùbá sì ní àyànmọ́ kò gbóògùn orí lẹ́lẹ́jọ́, nítorí orí tí Táyélolú gbé wá sílé ayé ó yàtọ̀ pátápátá sí ti Kẹ́hìndé. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìtàn ìgbésí ayé Elérúwà àti ìlú Èrúwà Ọba Adébáyọ̀ Adégbọlá rí. Ọba Adégbọlá ní orí gbé dé ipò ọba lọ́dún 2011 tí gbogbo ìlú sì fi tijó tìlù kí káàbọ̀ sórí ìtẹ́. Àmọ́ ìgbẹ́jọ́ dìde lórí ìyànsípò orí adé náà, tí wọ́n sì ṣe ẹjọ́ náà fún ọdún pípẹ́ tí Ọba Adégbọlá fi lo ọdún 21 lórí ìtẹ́. Ìgbẹ́jọ́ náà sì ló kọ́kọ́ dìde ní ilé ẹjọ́ gíga ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n tún gbé ẹjọ́ náà lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí kábíyèsí sì fìdí rẹmi níbẹ̀. Ọdún 2019 sì ní ilé ẹjọ́ tó ga jùlọ ní ilẹ̀ wa gbé ìdájọ́ kalẹ̀ lórí ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Ọba Adégbọlá pè, tó sì ní ẹjọ́ rẹ̀ kò lẹ́sẹ̀ nílẹ̀. Ilé ẹjọ́ tó ga jùlọ sì lé Ọba Adégbọlá kúrò lórí ìtẹ́ gẹ́gẹ́ bí Elérúwà àti ìlú Èrúwà. Fún ìyàlẹ́nu ọ̀pọ̀ èèyàn, títí di oṣù kejì ọdún 2025 tí a wà yìí, wọn kò fa ọmọ oyè mìíràn kalẹ̀ láti jẹ Elérúwà gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ṣe àlàyé. Àmọ́ ní ọjọ́rú ọjọ́ 5 oṣù kẹta ọdún 2025 yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ kéde Ọba Adébáyọ̀ Adégbọlá padà gẹ́gẹ́ bí Elérúwà tuntun lẹ́yìn ọdún 6 tó ti kúrò lórí ìtẹ́. Ní ọdún 2019 ní ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe àgbékalẹ̀ ìdájọ́ tó rọ Elérúwà Ọba Adébáyọ̀ Adégbọlá lóyè. Ìgbìmọ̀ onídàájọ́ ẹlẹ́ni márùn-ún tí adájọ́ Mohammed Dattijo darí wọn yí àwíjàre Ọba Adégbọlá àtàwọn mẹ́fà míì dànù. Ṣáájú ní Elérúwà àtàwọn èèyàn mẹ́fà míì ti pe ẹjọ́ kòtẹ́milọ́rùn ní ilé ẹjọ́ tó ga jùlọ lẹ́yìn tí ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ti yọ orí adé náà nípò. Àmọ́ ìgbìmọ̀ onídàájọ́ ẹlẹ́ni márùn-ún ní ilé ẹjọ́ tó ga jùlọ fòǹtẹ̀lù ìdájọ́ ilé ẹjọ́ gíga ìlú Ìbàdàn àti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn nínú ìdájọ́ wọn. Ilé ẹjọ́ tó ga jùlọ ní Nàìjíríà sọ ní ìdájọ́ rẹ̀ pé ẹjọ́ kòtẹ́milọ́rùn tí Elérúwà pè kò lẹ́sẹ̀ nílẹ̀ rárá. Adájọ́ Kudirat Kékeré Ẹkùn tó ka ìdájọ́ náà sọ pé olùjẹ́jọ́ kò ní àwíjàre kankan bí ó ti wù kó mọ́. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.